Ìyẹn ìwọ náà kó lè padà gbà pé bàbá wa ní Sunday Igboho jẹ́. Jagunjagun yàtọ̀ sólú ọdẹ. Tó bá pèèyàn ní jagunjagun, ó yàtọ̀ sólú ọdẹ. Ta ní jọ́ máa kó wárápá níwájú ọmọ akúyányán? Ta ń jọ́de apẹ̀rin níwájú ọmọ? Ta ń jọ́ máa perin níwájú ọmọ apẹ̀dìyẹ? À, jagunjagun yàtọ̀ sólú ọdẹ. Dúpẹ́ Onítìrí ti padà tẹríba. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Dúpẹ́ Onítìrí ti gbà pé bàbá ni bàbá ń jẹ́. Ah, Dúpẹ́ Onítìrí máa ti bẹ̀bẹ̀ o. Ṣùgbọ́n kí n tó go into details, ó ní audio kan tí kan náà àwọn ọmọ ẹ̀ ṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bá mi pín fídíò yìí, ẹ jẹ́ kó máa lọ viral, ẹ jẹ́ kó máa lọ, kó máa lọ, kó máa lọ. Ẹ máa pín lógúnlógún, ẹ máa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ah, Dúpẹ́ Onítìrí bẹ̀bẹ̀, Dúpẹ́ Onítìrí gbà fọ́gà ẹ̀. Eléyìí jẹ́ nǹkan tí ó yanilẹ́nu o. Èmi rò pé Dúpẹ́ Onítìrí sọ pé orí òun pé mẹ́rin ni. Èmi rò pé Dúpẹ́ Onítìrí sọ pé òun ò lè bẹ̀bẹ̀ ni. Ó yẹ wò nísìnyí o, ẹni tó ní kó ṣe tó tó wá padà ṣe tó tó tó. Àwa sọ fún ẹ, Dúpẹ́ Onítìrí, ẹni tá bá bá lábà ni bàbá. Ṣòro àwọn tó rán jáde tí òun rán kí wọ́n lọ máa sọ̀rọ̀ bí àjàkálẹ̀ àrùn, bí ṣó yẹ kó ya wèrè, bí Wálé Àlì. Sórí àwọn yẹn, they are common people in this movement. Èmi ti sọ fún ẹ several times, mo ní àwọn tí wọ́n rò pé bóyá àwọn èèyàn mọ̀, kò sẹ́ni tó mọ̀ wọ́n lẹ́yìn bàbá wa Dr. Commander Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àwọn tí wọ́n lè máa sọ pé àwọn èèyàn mọ̀ nìyẹn. Dúpẹ́ Onítìrí, ìwọ fún ara ẹ tó ń fẹnu ara ẹ gbolẹ̀ yìí, ta ló mẹ́kòlú ẹ lọ́yọ̀ọ́? Kò sẹ́ni tó mẹ́kòlú ẹ lọ́yọ̀ọ́. Ìwọ fún ara ẹ mọ̀ pé nǹkan tí tọ́lọ́hùn bá fọwọ́ sí, tí Chief Sunday Igboho fọwọ́ sí, tí bàbá wa Emeritus Professor Adébánjí Akíntóyè, táwọn Yorùbá ti fẹnu sí nǹkan tí bàbá wa Májàsọ́lá ò fẹnu sí, gbàgbé ẹ̀ nílẹ̀ Yorùbá yìí. Kọ́ọ̀nì ọ̀fìfẹ́ gan fẹnu sí ọ̀fù ni. Táwọn bá ń sọ confirm fún yín, ẹ máa gbọ́. Bàbá wa Chief Sunday Igboho, ó jẹ́ ni tí gbogbo ayé fẹ́. Nǹkan tí bàbá wa ṣe, ta ló lè ṣe nílẹ̀ Yorùbá? Èmi tí mo sọ̀rọ̀, ẹ̀gbọ́n ò lẹ́mìí pọ̀, bàbá mi ò lẹ́mìí ẹ̀, bàbá ńlá kú bàbá mi ò lẹ́mìí ẹ̀. Kí ló wá dé táwa nígbà fẹ́ni tó lẹ́mìí ẹni tó lọ wọn? Kí ló dé táwa nígbà fún táwa ń bínú orí? Eléyìí tó ṣe gbẹ̀yìn, òun ló yẹ kó kọ́kọ́ ṣe sórí ẹ ẹ wá Dúpẹ́. Mo sì máa play àwọn audio kan fún yín o, tẹ máa fi mọ̀ pé yes, I know what I'm talking about. Sórí Dúpẹ́, jẹ́ kí n kọ́ ẹ. Wọ́n lè má kọ́ ẹ nílé, jẹ́ kí èmi kọ́ ẹ. Sórí tíyàn bá dé àwùjọ kan, èèyàn máa ń wo bó ṣe ń ṣe ń bẹ̀ ni. Téèyàn bá dèlò arọ, á máa ṣe bí arọ ní kó lè pẹ́ láyé. Téèyàn bá dèlò afọ́jú, á kọ́kọ́ ṣe bí afọ́jú, á wo bí nǹkan ṣe ń lọ níbẹ̀. Àbà kí wọ́n tó ríran tí kọ̀ọ̀kan tó fọ́ lójú, tó wá dèlò àwọn afọ́jú, tó wá sáré lọ, tó sáré jẹ́ kó mọ̀ pójú ẹ̀ fọ́, kó o mọ̀ kó nǹkan lẹ́tà sí ìfọ́jú nìyẹn. Wọ́n á fọ́ ẹ lójú kẹ́ lè dì kankan náà tàbí kọ́ kórìíra ẹ̀. Kábọ̀ sí ń bọ̀ sí, kò ń ṣe pé wọ́n ò fọ́ lójú. Kódà gan afọ́jú tiẹ̀ káfọ́jú tiẹ̀ tún worse ju glaucoma lọ compare to àwa tó bá o fọ́ lójú inú, o fọ́ lójú ẹ̀mí, o fọ́ lọ́pọlọ, o fọ́ nífun, o fọ́ ní làákàyè, kódà o fọ́ ní ẹlẹ́dàá, o fọ́ ní gbogbo nǹkan. Ó dẹ̀ ti rí pé o fẹ́ oníjẹ̀sí kan tá à ń ṣe, ó máa farabalẹ̀ ní wàá wò níbo lọ́ba dé, báwo ni kìíní kò ń ṣe pé ṣó mọ̀ pé parọ́ níyì ẹ̀tẹ́ ló máa mú wá. Kó tó dípò bẹ̀rẹ̀ sí ní tẹ́, wo bí àwọn èèyàn ṣe ń gbé ẹ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ nígbà tó kọ́kọ́ parọ́. Iṣẹ́ tí irọ́ máa ń ṣe nìyẹn. Irọ́ máa kọ́kọ́ jẹ́ kéèyàn níyì. At the end of the day nǹkan, ẹni yẹn máa padà tẹ́, ó máa padà tẹ́ láyé, á tẹ́ lọ́run. Mo máa play voice note yẹn o, kẹ́ lè mọ̀ wípé Nǹkan tọ́lọ́run ò lè ṣe ò sí. Ṣèbí wọ́n sọ pé Sunday Kútọ́nù ẹ, Sunday ẹlẹ́nu, Sunday kìíní kan fún ara wọn. Dúpẹ́ Onítìrí fún ara ẹ̀ ti confirm báyìí wípé nǹkan tí Chief Sunday Igboho bá sọ ní gbogbo ilẹ̀ Yorùbá fẹ́ ṣe. Mo ní voice note evidence wà. Ṣe rò pé mò ń ṣeré? Èmi kọ̀rọ̀ mélòó ni mo fẹ́ sọ tí mo fẹ́ parọ́? Àwa ń sọ fún Dúpẹ́ Onítìrí ńgbà yẹn, à ń sọ fún àjàkálẹ̀ àrùn COVID-19, à ń sọ fún Sunday Igboho mà ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Sunday Igboho ló pè bẹ́yẹn. Taba porí akọni àfìdá lálẹ́ gàràgà. Ìgbòho kọjá ẹni tẹ́nìkan akọ̀sọ pé ṣáá, kí ló fi ṣeré yìí? Kí ló fi ń ṣeré bí orí ejò yìí? Kí Ìgbòho kúrò nù ẹ ṣá. No, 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 má sọ bẹ́ẹ̀ mọ́ láyé ẹ. Kí Ìgbòho kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Nísìnyí báyìí, ó wá realize pé ẹ lè ṣe kankan without the permission of God and the permission of Ìgbòho. Kí ló fà tó fi rí bẹ́ẹ̀? Ìgbòho ṣiṣẹ́ débẹ̀ ni. Ó mọ tí Ìgbòho fi ẹ̀mí là. Ẹ̀yin ya olórí burúkú ẹ ya láì. Mo máa bẹ̀rẹ̀ sí ní play audio yẹn báyìí. Audio yẹn máa bẹ̀rẹ̀ sí ní play. Ẹ jọ, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Tẹ bá dẹ̀ ṣe ń gbọ́ audio yẹn, kẹ jẹ́ kí comment máa lọ pàṣípàṣì, kẹ jẹ́ kí share máa lọ, kẹ jẹ́ kí super sticker máa lọ, kẹ jẹ́ kí super chat máa lọ, kẹ jẹ́ kí kẹ máa bèrè account number, kẹ máa bèrè everything, kẹ jẹ́ kó máa lọ. Kò ṣe dúró wò. Ah, Dúpẹ́ Onítìrí bẹ̀bẹ̀, Dúpẹ́ Onítìrí padà láàrùn. Kábíyèsí Elédùmarè. Dúpẹ́ Onítìrí bẹ̀bẹ̀ àfi bí àlá. Ẹ jí mi tó bá jẹ́ pàlà mò ńlá. Ẹjọ́, ẹjọ́, ṣé mò ń lálàá ní? Ẹjọ́, ẹ jí mi, ẹjọ́, ẹ jí mi tí bá ń làlá. Ah, Dúpẹ́ Onítìrí bẹ̀bẹ̀. Ayayayayayayaya. Àwa mọ̀ pé ọjọ́ ìní ìmàdé. Mo fi Ọlọ́run búra fún yín. Àwa mọ̀, torí àwa mọ̀ pé kò sí nǹkan tẹ́ fẹ́ fi kún. Àwa mọ̀ pé kò sí nǹkan kan tí ẹ fẹ́ fi kún. Kẹjẹ́ kí super sticker máa lọ, kẹjẹ́ kí super. Àwa mọ̀ pé kò sí nǹkan kan tí ẹ fẹ́ fi kún tẹ́ẹ̀bà fi tọmọdé yẹmọ ṣe. Ṣe wá rí obìnrin kan wà tí wọ́n ń pè ní àjàkálẹ̀ àrùn. Ó ṣe àwọn voice note kan, òun náà confirm pé nǹkan tí Chief Sunday Igboho bá ti lọ́wọ́ sí, gbogbo ọmọ Yorùbá ò ní ṣe. Ṣó wá jẹ́ kó máa tọra wọn? Ẹ̀yin tẹ́tí rí wípé 100%, 100% ọmọ Yorùbá ló nífẹ̀ẹ́ bàbá wa Chief Sunday Igboho. Ẹ dẹ̀ nídìí àwọn ọmọ Yorùbá. Ṣé kò jẹ́ kẹ́ ti mọ̀ pé Ìgbòho lẹ máa bá ṣiṣẹ́ papọ̀ láti lè rí support ọmọ Yorùbá? Ẹ fẹ́ support Ìgbòho, ẹ dẹ̀ fẹ́ rí support àwọn ọmọ Yorùbá. Kílódé ń tanra yín? Kò possible mẹ́rin. Bàbá wa Chief Sunday Igboho kí ẹ̀yin ajá Onítìrí, kí ló dé tẹ̀ ń flag mi? Kí ló dé tẹ̀ ń flag page yìí? Mo ní ìyá yín ti bẹ̀bẹ̀, ẹ dẹ̀ da flagging bò. Kí ló dé? Ó da ọjà wa nílẹ̀ ọ̀kan àti padà dé báyìí. Onítìrí fún ara ẹ̀, ó ti confirm pé anything tá a bá fẹ́ ṣe nílẹ̀ Yorùbá tí Chief Sunday Igboho bá ti fọwọ́ sí, pé kíní yẹn ò lè ṣeé ṣe. Ṣe fẹ́ confirm ẹ̀? Màá play audio ẹ̀ fún yín sí. Ẹ máa gbọ́ o, màá play audio ẹ̀ fún yín sí yìí. Màá play audio yẹn fún yín sí, ẹ máa fọ́. Ẹ kẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run dá oníkálukú sáàyè ẹ̀ ni. Ayé bàbá wa Chief Sunday Igboho lẹ ti wá bá wọn yìí. Ṣèbó ṣèlú lẹ́yìn ṣe àbí báwo? Ẹ ọmọdé yìí, òṣèlú lẹ́yìn ṣe. Freedom ni bàbá wa Chief Sunday Igboho ń jà fún. Ẹ̀rí pé ah ah, ó máa ṣe o. Nǹkan tó bá jẹ́ kéèyàn fi ríran, kéèyàn wá fi máa tẹ̀lé. Àwa ti sọ fún yín pé Chief Sunday Igboho ṣe fọwọ́rọ́ sẹ́yìn.
Gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé ló wà lẹ́yìn bàbá wa Chief Sunday Igboho, either you like it or not. Kò sí nǹkan kan tí anybody yín fẹ́ fi kún. Àwa ọmọ Yorùbá, a nígbàgbọ́ nínú bàbá wa Chief Sunday Igboho, a nígbàgbọ́ nínú wọn ju anybody in this struggle lọ. Torí ẹ̀ la máa ń sọ wípé àdúrà tá a máa gbà ní wípé, àdúrà tá a máa gbà ní wípé kí bàbá wa Chief Sunday Igboho kọ́ máa náà ṣe Yorùbá Nation. Nǹkan tó máa jẹ́ kó sọ, Ọlọ́run ní jẹ́ kó rí. Audio tí mo ní mo fẹ́ play, màá play ẹ̀ fún yín sìn. Tẹ́ bá ti fẹ́ jẹ́ kí n play audio yìí, ẹ máa tẹ 555, ẹ máa like like, kẹ́ máa thumb up, torí wọ́n flag program yìí. Tẹ́ bá yẹ máa yẹ pé mo join ẹ̀ pọ̀ ni wọ́n flag seriously. Ọ̀n fẹ́ jẹ́ kí n play voice, ọ̀n fẹ́ jẹ́ kí n play nǹkan tí mo ní mo fẹ́ play yẹn ni. Ọlọ́run dẹ́ ju gbogbo yín lọ. Màá play ẹ̀ sí, ẹ̀ máa rí. Kábíyèsí Elédùmarè, ah ah, Onítìrí, èèyàn máa ń pẹ́ change o. Kábíyèsí Ọlọ́run, màá play ẹ̀ sí, ẹ̀ máa gbọ́. Ẹ jọ̀ọ́, bá mi pín, ẹ pín kó lọ viral dáadáa, ẹ pín kó lọ, kó lọ, kó lọ, kó lọ, kó lọ. Ẹ máa da like bò, love, like, share, love, like, share, love, like, share. Nísìnyí báyìí, mo kọ́kọ́ fẹ́ play ọ̀rọ̀ àjàkálẹ̀ àrùn tó pe àìní COVID-19, tó pe àìní ní àjàkáyé. Mo fẹ́ play ẹ̀. Ṣé tí àjàkáyé tó bá nírú èèyàn bí bàbá wa Chief Sunday Igboho, ẹni tí ò nírú ẹni ò lè mọ iye ẹni. Ẹni tó bá mọ iye èèyàn, òun ló máa ń pọ́nyàn lé. Ṣùgbọ́n ẹni tí ó bá mọ iye èèyàn, á ò pé who cares. Òkè jẹ́ ń bẹ̀rẹ̀ láti bí audio yìí. Tó bá jẹ́ pàdúrà ló tọ́ sí, tó bá jẹ́ pé ní kẹ́ máa bá wa ṣe fún nínú nǹkan tí mo fẹ́ play yìí, kọ̀rọ̀ tí mò ń sọ bọ̀ láti bẹ̀rẹ̀ máa rí níbẹ̀.
Hello, God first. Ẹnu ìwé àyàtọ̀ síra ṣá. Àwọn ọmọdé kí gbogbo ilé, àwọn tó fẹ́ gbọ́ mi àtàwọn God first.
Ẹ máa gbọ́ o.
Ṣé ẹ rò pé máa ṣe? Ṣé ẹ rò pé àwa tá à ń sọ̀rọ̀ tá à ń lálẹ́ tí ẹ ṣá, ṣé ẹ rò pé ọ̀dẹ̀ ni wá? Ṣé ẹ mọ nǹkan tí mo fojú Ààrẹ Ọ̀nà Kakanfò rí torí sí ẹ̀sà? Ṣé ẹ mọ nǹkan tí mo fojú ẹ̀ èyí tó pera ẹ̀ ní Awíkonko yẹn rí torí sí ẹ̀sà? Ṣé ẹ mọ iye ìjà tí mo jà torí sí ẹ̀sà? Ǹjẹ́ ẹ mọ iye àwọn tí mo dọ̀tá wọn torí sí ẹ̀sà àbí torí Ìgbòho? Torí àpọ́nlé ní sí ẹ̀sà, àpọ́nlé ní ẹ̀sà tó tẹ̀tọ̀. Nǹkan tó ṣe ẹ̀yọ́ ìwé tó bá yà ẹ̀ máa mọ̀ bóyá ẹ̀rẹ̀ tí mọ̀ àmì òun ló dì wá lọ́wọ́ mú sẹ́ẹ̀ òun ẹkì ẹ bàbá àwọn kan tí wọ́n sọ pé ẹ reclaim ṣe òun ní ò jẹ́ kí reclaim wà successful. Ṣé ń gbọ́ Yorùbá? Àwọn warriors fúnra ara wọn mọra wọn, àwọn òṣàṣà fúnra ẹ̀ mọ̀, àbí tó bá fẹ́ parọ́.
Ẹ máa gbọ́ o.
Òun ló pè wọ́n pé wọ́n gbọ́dọ̀ dáhùn, wọ́n gbọ́dọ̀ jáde.
Tí ó bá kí ń ṣe pé olórí burúkú ni ìwọ ìyá tó ń pera ẹ ní àjàkálẹ̀ àrùn yìí, oní Chief Sunday Igboho ló pe àwọn warrior, ló pe everybody pé wọ́n gbọ́dọ̀ dá yín lóhùn fún gbogbo nǹkan tẹ̀ ń ṣe tí ẹ̀ fi réyàn tẹ̀lé yín. Tó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ ni, what is that telling you? That is telling you that Májàsọ́lá ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ìyá alákọ̀ọ́kọ́ dìímú bẹ́ẹ̀ yẹn. That is telling you that this is a very important person to these people that refuse to follow you people. Ìyẹn jẹ́ kẹ́ mọ̀ wípé bàbá wa Chief Sunday Igboho, ó jẹ́ ẹni tó wà very highly important sí gbogbo àwa ọmọ Yorùbá. Ó wà very extraordinary important sí àwọn ọmọ Yorùbá àti sí àwọn jagunjagun lẹ́yìn fi pè wọ́n tí wọ́n fi dáhùn. Meanwhile, ẹ ti lọ háyà àwọn kan láti ilẹ̀ Ìgbò tẹni kọ́ lọ attack Amúlùlù FM. Wọ́n má sì wà àlọ́gbà ẹ̀wọ̀n. A máa gbọ́ pé àwọn kan lára wọn ti kú sọ́gbà ẹ̀wọ̀n báyìí. Kẹ́ ẹ̀ máa ṣe kọ́kọ́ sí i, kọ́lọ́hún fọ̀hún kẹ́ Adógbọ̀n àti àfáà.
Bàbá wa ṣe mo láǹfààní láti sọ fún yín wípé bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, bàbá wa Dr. Chief Commander Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n tọ́jú àwọn family olóògbé, wọ́n ń ṣe gbogbo responsibility tí ó yẹ kí wọ́n máa ṣe. Wọ́n ń ṣe everything tó yẹ kó máa, wọ́n ń ṣe everything tó yẹ kó máa ṣe, torí pé wọ́n rí i pé wọ́n ṣubú sójú ogun ni, wọ́n ń jà fún ìlú bàbá wọn ni. A ò lè fẹ́ rú ẹ̀kú. Àdúrà tá a máa gbà ní pé kọ́lọ́hún fọ̀hún, kí kọ́lọ́hún fọ̀hún kẹ́ wọn, kọ́lọ́ àkàwátàdẹ̀kùn, kí Ọlọ́run ọba kó fún wa lẹ́mìí gígùn, kí Ọlọ́run máa ṣọ́ wa, kí àwa náà máa ṣubú báyìí. Ẹ mọ̀ pé ojú àwọn èèyàn ti là, wọ́n ti rí wípé bàbá wa Chief Sunday Igboho nìkan ni messiah tó wà ní movement, àti bàbá wa Emeritus Professor Adébánjí Akíntóyè. Who is Àjàkáyé? Who is Dúpẹ́ Onídọ̀tí tó máa pè àwọn èèyàn wíkọ́ jáde tí wọ́n dẹ̀ máa jáde? Tá mọ́ Èkó ló Dúpẹ́ lọ́yọ̀ọ́ tó bá sọ pé bàbá wa lọ pé wà, àwọn náà ní ẹni ńlá ló ṣe ńlá tó. Ok, ṣó fẹ́ sọ fún mi pé ó pé oògùn ni bàbá wa Sunday Igboho fi bẹ́ everybody sọ̀rọ̀ ni? Ṣé wọ́n fẹ́ fògùn bẹ́ everybody sọ̀rọ̀ tó tí ó dẹ̀ máa tí nǹkan tí wọ́n sọ dẹ̀ máa múlẹ̀ ní gbogbo all over, gbogbo ibi tọ́mọ Yorùbá wà káàkiri àgbáláyé? Ọpọlọ ń dùn yìí kìwọ́ náà. Ok, nǹkan tó yẹ kí wọ́n fi mọ̀ wípé kò sí pé bàbá Chief Sunday Igboho fi nǹkan bá wa sọ̀rọ̀ ni wípé ìwọ ìyá Onítìrí tó ń folúgbohùn fi bá àwọn èèyàn sọ̀rọ̀, ṣé gbogbo èèyàn ló dé ẹ lóhùn? Look at the number of people tí àṣàṣì ẹ mú ọ̀hún tó 1% nínú struggle. Tó bá kó èèyàn 1 million lẹ̀, Dúpẹ́ tí Chief Sunday Igboho bá dúró báyìí, tí Dúpẹ́ Onítìrí tí ó dúró báyìí, Dúpẹ́ Onítìrí ó lè yàn lù, kò lè ríyàn mẹ́ta. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ rí tí wọ́n tẹ̀lé Dúpẹ́ Onítìrí, there are three sets of people. Àwọn tó jẹ́ wípé àwa arún kọ́ lọ máa wò nǹkan tí wọ́n ń ṣe lọ́dọ̀ Onítìrí, àwọn yẹn wà ń bẹ̀ tó jẹ́ wípé àwa la ni a dìdí gbé wọn dìde. Ó yẹ má worry, kẹ máa takò wá, kẹ máa mú, kẹ ṣáà máa kọ́dẹ̀ fún wa ní report on a daily basis. Yes, wọ́n fún wa ní report on a daily basis. Tí bá ní daily basis, ojoojúmọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Nínú àwọn tí ẹ jọ jẹ́ cabinet tí à ní dá, tí àìtí ní dárúkọ báyìí, ìgbà táwọn máa dárúkọ wọn fún ẹ̀yàn ọmọ Yorùbá, á shock yín pé so kẹ̀yìn lẹ́wọ̀n ẹ̀yìn lọ́bẹ̀ calibre yẹn wà. Àwọn kan wà tó jẹ́ wípé benefit of doubt, wọ́n wò pé ó lè jẹ́ bẹ́ẹ̀, ó dẹ̀ lè má jẹ́ bẹ́ẹ̀, kọ́kùnrin rédíò, kí obìnrin rédíò, kí ọkùnrin rédíò kò pa, kí obìnrin rédíò kò pa, kéjò sáà má ti lọ. Second group nìyẹn. Àwọn kan wà tó jẹ́ wípé àwọn tó jẹ́ pé àwọn olóṣèlú. Those are the three group of people tó wà pẹ̀lú Dúpẹ́ Onítìrí. Àwọn táwa àwọn lọ púpọ̀ lọ máa wò nǹkan tó ń ṣe, àwọn tí wọ́n ń lo benefit of doubt àtàwọn olóṣèlú. Àwọn tí wọ́n wá wà pẹ̀lú Dúpẹ́ Onítìrí tí wọ́n jẹ́ olóṣèlú, àwọn tó kó wá sínú movement tí wọ́n jọ gbéṣẹ́ fún wọn pé ẹ ṣáà máa dà nǹkan tí wọ́n ń ṣe rú, ẹ má jẹ́ kí nǹkan tí wọ́n ń ṣe kó lójú. Ṣé wàá láwọn benefit of doubt yẹn ọ̀hún kan ju bí abi 1% lọ. Tó bá kóyàn 1 million lẹ̀, owó kan lè ju bí abi mẹ́ta lọ. So now, Òkèjà máa tẹ̀síwájú lórí ọdún yẹn.
Ìjà tí mo jà jẹ́ mo yà wọ́n tí mo dọ̀tá wọn torí CSI àbí torí Ìgbòho.
Má sọ bẹ́ẹ̀ mọ́ láyé ẹ̀ kó dọ̀tá àwọn kan torí CSI. Orí ẹ̀ ò pé ni. Ṣé mi ò wà pẹ̀lú CSI? At least òkè mà àti CSI jọ ń akájọ ń sọ, àjọ ń jí ni, kájọ wà everyday ni. Kí wá torí ẹ̀ kí máa bá àwọn tí ò yẹ kí n bá jà? Ó dúró tán ni. Tó bá dúró tán, Àti ń pè wẹ́ torí gbaná tó ń ṣòmọ̀ kèmí ń sìn yìí, kèmí ò mú gbaná. So tí kankan bá ṣẹlẹ̀, màá gbé brain mi kalẹ̀, màá wò sọ́tún, máa wò sósì. Ṣùgbọ́n èyí onígbaná, ṣùgbọ́n èyí tó jẹ́ pé drug ló control life yín, ẹ̀bẹ̀ bá ṣe rí nǹkan báyìí gidigidigidi, kẹ̀ ń sáré ọ síbẹ̀ nìyẹn. So tí wà tèèyàn bá jọ ní nǹkan kan, take CSI out of that issue. Kí wá ní bí mo ṣe wà pẹ̀lú CSI yìí o, gbogbo àwọn tí wọ́n bá ṣẹ́ mi ń gbọ́dọ̀ máa bá wọn jà. Chief Sunday Igboho kò fẹ́ kéèyàn bá yàn jà. Tó bá mọ̀, kó bá lè mọ̀ pé orí ẹ̀ ò pé. Chief Sunday Igboho, wọ́n á ní ẹ fi wọ́n lé ẹ pọ̀. Kódà títí kí Dúpẹ́ Onítìrí tó bẹ̀bẹ̀ ẹ́, Chief Sunday Igboho kan máa ń sọ fún wa pé ẹ filẹ̀, tó bá yá Ọlọ́run á mú, ẹ filẹ̀ wà wàláì. Nǹkan tí Chief Sunday Igboho máa ń sọ nìyẹn. Mi tí irú èèyàn bẹ́ẹ̀ yẹn rí tó ní wáyà funfun bẹ́ẹ̀ yẹn, tó ní clean mind bẹ́ẹ̀ yẹn. Chief Sunday Igboho, program tí mò ń ṣe, mo ní àǹfààní láti sọ fún yín pé Chief Sunday Igboho gan wọn gbọ́dọ̀, but I just have to come and speak on this audio because kò pọ́n mi lé kí irú àjàkálẹ̀ àrùn jákujáku, onígbáná, ọlọ́dẹ orí, oníbàìpólà kó máa lanu gbàgà, kó máa lanu jàgà tí ó di Chief Sunday Igboho àrífín lẹ́gbẹ̀ẹ́ ni ká má rí.
Torí àpọ́nlé ní CSI, àpọ́nlé ní out of the door. Nǹkan tó ṣe ẹnìwé, tó bá yá ẹ̀ máa mọ̀ bóyá ẹ̀dẹ̀ tí mọ̀ àmì òun ló dì wá lọ́wọ́ mú sẹ́ẹ̀.
Lọ́nà wo ni bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọ̀nà wo ló fi ń dì wá lọ́wọ́ mú? Ṣé wọ́n sokùn máwa ọmọ Yorùbá lọ́wọ́ ni, àbí wọ́n fi super glue lé àwọn ọmọ Yorùbá lọ́wọ́ mú, àbí wọ́n mú chain wọ́n so mọ́ wa lọ́wọ́ mú, àbí wọ́n mọ́ wọ wa báyìí, wọ́n gbé súlẹ̀, wọ́n gbé òkúta lé? Ọ̀nà wo ni bàbá wa Chief Sunday Igboho fi ń dí àwa ọmọ Yorùbá lọ́wọ́ mú? Kàjàkálẹ̀ àrùn, ṣé ò ní bàbá ni? Ó kò ó à sọ à má bínú, má bínú, kí n dárúkọ bàbá ẹ̀, torí tó bá rántí ikú tó pa bàbá ẹ̀, kínú ẹ̀ ò ní dùn. A gbọ́ pé bàbá ẹ̀ sùn kúkú ni, ká dẹ̀ tún gbọ́ pé ìyá ẹ̀ náà, pé márúwá ló pa ìyá ẹ̀. So ká tiẹ̀ gbà pé àwọn ìyá àti bàbá ẹ̀ ti kúkú òfò, ṣé ò lọ́kọ ni? O ṣáà at least ọkọ onígbàdá ni ẹ, òkú òkú ò lè lọ́kọ. Tó bá lọ́kọ, ẹ ṣáà ní olórí ẹbí, kẹnu ẹbí gan lè ka ẹ tó, torí obìnrin kàgbàlagbà bẹ́ẹ̀ yẹn tó mu gbaná tí ò tí ì filẹ̀, tó mu láti kékeré, tó mu déwu stage tó wà yìí, tí ò filẹ̀, kò sẹ́ni tó máa lè bá sọ̀rọ̀. Ẹ kò wá lè le títí, kò bá jọmọ tó bínú ẹ, ó ṣàbímọ ọkùnrin tó dàgbà, gbé ọ̀pá fọ́mọ ẹ̀, gbébọn fọ́mọ ẹ̀, gbé àdá fọ́mọ ẹ̀, gbé àké fọ́mọ ẹ̀, kó lọ jà. Tí ó bá ti ṣe pé olórí burúkú ni ẹ, ó fi gbogbo àwọn ọkùnrin tó wà nínú ẹbí yín lẹ̀, ọmọ Adéyẹmọ ló wá fẹ́ tì síwájú tó ní KM tí onírè Ìgbòho bá náwọn òfin gbá mọ́, ìtí wọ́n ti fi sílẹ̀ ò lè parun. Kò máa la etí ẹ tó sọ pé Ìgbòho ló ń dì yín lọ́wọ́ mú. Ṣé Ìgbòho sokùn mọ́ yín lọ́wọ́ ni? Kò gbọ́tàn ṣé ò gbọ́tàn Kẹfúnṣetán Aníwúrà ni? Obìnrin ni ó mọyì àwọn obìnrin tó jẹ́ jagunjagun tẹ́pẹ́ àwọn ni wọ́n lead ìlú wọn lọ sógun. Kìwọ́ náà lè jà lákọ̀ọ́kọ́ náà ṣe bí a ṣe fẹ́ gba Yorùbá Nation ni. Yorùbá Nation tí ní street tó ṣe kínní, ìwọ náà, kìwọ́ náà ó lè wà nínú ìtàn pé obìnrin kan o, àjàkálẹ̀ àrùn Florence pó tí ó lọ káàkiri yẹn rẹ̀ dí kókun díẹ̀ sí mi àná. Ok, Kó lè ó lè jẹ́ first obìnrin tá a máa sọ pé gbàtọ̀ fẹ́ jìjà òmìnira o nílẹ̀ Yorùbá o, póun ló kàdá, tó kó gò, tó kó àké, tó kó bọn, tó kó gbogbo ẹ̀, tó síwájú. Kó lórí burúkú ẹ̀ kó wà l'Amẹ́ríkà, ó mú drug, ó wá ń fi egbògi olóró tó mú l'Amẹ́ríkà, kó wá fi ń dààmú Nàìjíríà. Ṣé wọ́n ṣépè fún ẹni, àbí ṣé òkè ń ronú kó tó sọ̀rọ̀ ni, tí wàá kọ̀ lanu, tí ó wà kọ̀ máa jà? Àbí ṣé o kọ̀ máa ń lanu, ọ̀rọ̀ kọ̀ máa ń jáde ni? Ṣé o tiẹ̀ kí ń as in, ṣé àwọn audio tó máa ń ṣe yìí, ṣé tí gbaná tó mú tó bá ká lójú ẹ, ṣé ò kí ń tún gbọ́ ni? Anyway, ò tiẹ̀ lè mọ̀ pé ṣe audio náà, torí tó bá ká lójú ẹ, tó bá mú mi, ò tún fẹ́ ṣe mí ni. Ẹ máa gbọ́ o.
Òun ok, bàbá, àwọn kan tí wọ́n sọ pé ẹ reclaim ṣe, òun ní ò jẹ́ kí reclaim wà successful.
Ọ̀dọ̀ wo?
Successful.
Ṣé ẹ̀ ń gbọ́ lórí burúkú ìyá ẹ̀? Ó ní òun ni ò jẹ́ kí reclaim wá successful. Àìtó ọ́ ní àìtó babọmọ ṣe àìtódòótọ́sì ní kọ̀ǹkọ̀ǹ díjú àkèrè díjú. Àìtódòótọ́sì ni. Ok, ṣé Ìgbòho lẹ gbọ́kànlé tẹ́lẹ̀ ni? Ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ ti ní àwọn international connection, òkẹ́nẹ́ ti bá UN sọ̀rọ̀, òkẹ́nẹ́ ti ní àwọn machinery, ẹni ti ṣe kíníkan kìnìkan tó better Sunday Igboho. Ẹ tún ṣe wá ń dúró dé àwọn ọmọ Sunday Igboho. Ẹ fẹ́ bá Sunday Igboho ṣe, ṣùgbọ́n ẹ fẹ́ bá àwa ọmọ tí Sunday Igboho train, ẹ fẹ́ bá wa ṣe. How can that work? Ẹ dúró, ṣé ọpọlọ ń dùn yìí ni? Ṣèbẹ́ ní láwọn army, kẹ́nẹ́ ti láwọn army tẹ̀ train, kẹ́nẹ́ ti láwọn ọlọ́pàá tẹ̀ train, kẹ́nẹ́ ti láwọn NDLEA tẹ̀ train, kẹ́nẹ́ ti láwọn DSS, ẹ̀kẹ́ ní everything ti wà lẹ̀, kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ló kù. Ṣé ẹ̀ sọ bẹ́ẹ̀ ni? Báwo wá léèyàn kan ṣoṣo ṣe máa wá dá gbogbo àwọn yẹn dúró? Àbí ṣé àwa boys Ìgbòho ṣáwa náà lẹ̀ ń gbẹ́kẹ̀lé pé a fẹ́ wá bá yín ṣe nǹkan tí ẹ ta fẹ́ bá yín ṣe ni? Olórí burúkú ni yín. Wọ́n ti ṣépè fún yín, ẹ kò tí mọ̀. Honestly speaking, tí ẹ ní gbẹ́kẹ̀lé kọ̀ọ̀kan bì kọ̀ọ̀kan tí ẹ fi ń ja pátá ẹnu, tẹ́ ẹ gbé ẹnu gbèkúgbè, ó mà ṣe o.
Ṣé ń gbọ́ Yorùbá? Àwọn warriors fúnra ara wọn mọra wọn, àwọn ṣàṣàì fúnra ẹ̀ mọ̀, àfi tó bá fẹ́ parọ́. Òun ló pè wọ́n pé wọ́n gbọ́dọ̀ dáhùn, wọ́n gbọ́dọ̀ jáde. Òun Ìgbò ló pè wọ́n àti bàbá kékeré, wọ́n bẹ̀rẹ̀ sí pè yàn kiri, ẹ má jáde, ẹ má jáde. Àwọn èèyàn dẹ̀ ti náwó, wọn ti nára, wọn ti ẹ̀ gbowó lọ́wọ́ anybody, owó ara wọn ni wọ́n ní. Wọ́n fún wọn bí ẹ lọ sí báyìí, ẹ lọ sí báyìí, ẹ lọ sí báyìí. Àjẹ́ òdìdí àwọn ló jáde bẹ́ẹ̀ reclaim kò ní mí, àwọn ló dẹ̀ wà ń pa ẹ̀. Mi ò tiẹ̀ mọ̀ pé wọ́n attack àwọn tó yẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbà wà ní wọ́n mọ̀, ìgbà wà tí wọ́n wá pè ní ìburúkú àpàṣọ tó ṣe ṣe tó pèrè ẹ̀ ní ambassador, wọn fúnra ẹ̀ ló pè ló wà nínú bíi tó bá jẹ́ wọ́n kó dá mi lò, torí mo ní evidence ẹ̀ lọ́wọ́, torí send message sí mi. Àwọn Ìgbòho ìgbé ọ̀tá Yorùbá náà, yes, ó jáde nígbà yìí. Ṣètò wá mọ̀ ètò wá ṣe tó wá burú jù, wọ́n á bẹ̀rẹ̀ sí ń pa wá, and you want us to be respecting him. Gbogbo ibi tó gba ìdí ló máa tẹ́lẹ̀. Mr Delete ẹ̀ tó máa delete ẹ̀ ẹ̀ tí ẹ gbọ́ gbogbo bí mo ṣe record ẹ̀ lánàá, mo ti send ẹ̀ káàkiri, so ẹ ti tẹ́ ìwọ deleter. Sẹ́wọ̀n Ìgbòho tó bá ń gbọ́, torí lè padà gbọ́rọ̀, àánú ẹ̀ ṣe mí. Gbogbo ibi tó gba ìdí ló máa tẹ́ dé. Gbogbo àwọn èèyàn wa tó tẹ̀ ẹ̀ pa, tẹ̀ ẹ̀ sọ di jálajàla, àti wà tákítóyè, torí èyí méjèèjì wẹ̀ ṣẹṣẹ bí, especially ìwọ, kò ní dáhùn, kò ní sọ̀rọ̀. Òun ló sọ pé kọ́ máa bùnú, á sọ fún gbogbo àwọn dẹ̀dẹ̀rẹ̀, àwọn dàdàgbọ́ ní àwọn wàhálà mi dání, ẹ máa bù, ẹ máa bù, ẹ máa bù.
Ó kò rí kó gọ̀, ó fẹnu ọ̀ra. Òní èèyàn mélòó ló l'access sí Chief Sunday Igboho ní gbogbo ilẹ̀ Yorùbá? Tá bá ka àwa ta l'access tó jẹ́ pé a lè gbé fóònù báyìí, ká pe nọ́mbà bàbá wa Chief Sunday Igboho, ká bá wọn sọ̀rọ̀ direct láì ṣe pé a lobby, Tabaka lé ní èjì ẹ̀ta, wàláì àwọ̀ 20 nílẹ̀ Yorùbá yìí. So ta ni Chief Sunday Igboho fẹ́ pè pé ẹ pé kọ́ máa lọ, kọ́ máa ṣègbà, kọ́ máa ṣàwò? Ó tún wá sọ débi ń pé oní Chief Sunday Igboho àti Bàbá Akíntóyè lọ́ pa ẹni tó wà ní Kòtónú, pa ẹni tó wà ní Nàìjíríà. Kí ló dé tí ẹ̀yìn ìyá ẹ̀ kẹ́dúró náà? Ṣé a fẹ́ sọ pé gbaná tí ìyá yìí mu, ṣé mùkúmu tí wọ́n ìyá yìí mu, ṣóun ló ń da orí ẹ̀ rú ni, àbí wọ fún ara ẹ ló kàn mọ̀ọ́mọ̀ ló ń wí kọ́tọ̀kọ̀tọ̀? Torí ọ̀rọ̀ tó sọ yìí kò bá táyé mu. Honestly speaking, kàwọn tó súnmọ́ ẹ̀ ò ní sòótọ́ ọ̀rọ̀ fún ẹ. Àwọn tó ń tọrọ owó lọ́wọ́ ẹ, tó ń fún lówó, they will never tell you the truth. Wọn ò ní ever sọ òtítọ́ ọ̀rọ̀ fún ẹ, nítorí wípé kí ni? Nítorí wípé wọ́n ti rí i pé onígbáná ni ẹ́. Ọmọ pé kò sí ìkọ́ táwọn ò bá sọ, tí ó bá ti jọ́rọ̀ tó máa dùn ẹ, wàá dà sí rọ́ọ̀fù ni. Ó dẹ̀ ní fáwọn lówó tó ń fáwọn mọ́. Ṣùgbọ́n irú èmi ń sìn, mi ìgbà ₦1 yìí lọ́wọ́ ẹ. Irú èmi ń sìn, mi ìtọrọ owó rí lọ́wọ́ ẹ. Irú èmi ń sìn, kódà ìtó ẹ̀gbọ́n ò kàn mí rí lọ́wọ́. Báwo wá ní ìṣe wá nílè bẹ sùsù òtítọ́ ọ̀rọ̀ má bẹ́ẹ̀ sọ? Ìyá Àjàkáyé, á da káwọn family ẹ kọ́ lọ wábi tí wọ́n ti ń wo wèrè, torí ágànà tó ń bá ẹ jà ó kúrò ní ṣeréṣeré. Ágànà tó ń bá ẹ jà yìí, ó máa da káwọn ẹbí ẹ kí wọ́n tètè wá nǹkan ṣe sí kí o tó wọjà tó kàn ń fira ẹrẹ́ kí gbowó ló lánú tó ń ṣépè fún. Anyway, èmi kọ́ ni kí n sọ fún ẹ pé o ti kọsẹ̀ ayé o, o lè má mọ̀ o ti kọsẹ̀ ayé. Lọ́wọ́ àwọn tó gbé ẹnu nígbèkúgbè sí bàbá wa ṣe Sunday Igboho lánàá. Èèyàn ò ní bú ẹni tọ́lọ́ ń gbé dìde kó má kọsẹ̀ ayé. Ẹni tọ́lọ́ ń fà lọ́wọ́ sókè orí àìwọ ni mo yàn kí ìwọ ni kó máa ṣe, kó máa darí wọn, ìwọ ni kó máa ṣe báyìí. Èèyàn ní tẹnu àbùkù bá ẹni bá ìránṣẹ́ Ọlọ́run kó máa kó àgbákò ayé. Àjàkáyé, o ti kọsẹ̀ ayé bó ṣe wà yìí. Àánú àwọn mọ̀lẹ́bí ẹ ló ń ṣe mí, àánú àwọn ọmọ tó bí kalẹ̀. Ó dẹ̀ dá mi lójú pé tó bá lọ wo àwọn ọmọ ẹ náà, wọn lè ní láárí. Kìmúkùmù náà làwọn náà máa mú kí like I'm not surprised. Obìnrin tó bá ti mu gbaná, tó mú mukúmu, á ṣìwàwù, á ṣí ọ̀rọ̀ sọ. Nǹkan tí wọ́n bí ó máa sọ, nǹkan tójú ẹ̀ tó àti tí ó tó á máa sọ káàkiri. Kábọ̀ sí ń bọ̀ sí òkojú ẹ̀ ò tó kọ̀ọ̀kan kò náà ń bá àwọn èèyàn jà nítorí Ìgbòho. Ṣé Ìgbòho wọn ẹṣẹ́ ni? Ṣé Ìgbòho wọn ẹṣẹ́ ni? Kó lọ bí àǹtí ẹ ara lé yín tí òun náà mú gbaná. Ó ṣe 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 kí Ìgbòho lè dóhùn. Ngbà tó wá rí pé Ìgbòho tiẹ̀ wo sáìdì ọ̀dọ̀ òun, kó wá fẹ́ dà sí rọ̀f lọ bèrè lọ́wọ́ ẹ̀. Ngbà tó jẹ́ wòtòwòtò, ó dákẹ́. Mo fi Ọlọ́run búra, Chief Sunday Igboho ló ń tẹ̀ wá mọ́lẹ̀. Torí ẹ̀ ni mo ṣe jáde wá sílé ọ̀dọ̀ mi. Kí lé tèmi rent ni mo wà tí mo ti ṣe live yìí, torí pé Chief Sunday Igboho nígbà láyé kí a fún yín lésì, torí ọ máa ń rí ibi onígbáná tó bá lọ ságége. Kọ́nà ṣe pé Wálé Àlì tiẹ̀ mú Agége dáadáa. Sọ fún Wálé Àlì pé kó mú ẹ lọ síbi tó ń pè lágége, kó mú ẹ lọ sí Akérèlé. Ibẹ̀ làwọn onígbáná ẹgbẹ́ ẹ wà. Àjàkálẹ̀ àrùn, àwọn onígbáná ẹgbẹ́ ẹ tí gbaná ti ba ayé wọn jẹ́, Akérèlé ló wà. Akérèlé ló wà tí gbaná ti sọ wọ́n dídàkudà. Á lè da kó tètè lọ yọ, kí o tètè lọ jáwọ́. Alẹ́ àlì, Wálé Àlì, ṣèbí ó máa ń sọ pé ọmọ Agége ni ẹ́. Mú àǹtí ẹ mú lọ sákérélé, kó lọ wo bí ayé àwọn èèyàn ṣe bàjẹ́ lákérélé látara pé èèyàn kú gbaná. Tí àǹtí ẹ ò bá ṣọ́ra, ibi tóun náà máa padà gbẹ̀yìn sí nìyẹn.
Wọ́n wà ní títì káàkiri lákèrèlé àtóbàjẹ́ gbogbo ibẹ̀ yẹn ló sọ pé wọ́n náà mọ̀. Ó jẹ́ kí wọ́n ti lè sọ nǹkan tó máa ń gbẹ̀yìn ẹni tó bá mú gbaná fún Àjàkáyé. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ni gbogbo yín nífẹ̀ẹ́ ra yín, ó jẹ́ kó lè bá àǹtí àjàkálẹ̀ àrùn kó bá sọ̀rọ̀, tó jẹ́ pé tó bá ti mú gbaná báyìí, á kọ̀ máa á ó máa ṣe o, kọlọ́run ṣe, mo dúpẹ́ o. Ah, báwo ni wọ́n ṣe máa ń kọrin tó máa ní "Thank you daddy mi, thank you daddy mi, ó kì í ṣonígbáná. Thank you mummy mi, ó kì í ṣonígbáná. Àwọn ọ̀rẹ́ mi á máa bú mi bò bá ń ṣubú káàkiri. Thank you daddy mi, ó kì í ṣonígbáná. Àwọn ọ̀rẹ́ mi á máa bú mi bò bá ń wí kòtòkòtò." Àjàkálẹ̀ àrùn, òun wí kòtòkòtò. Kó mọ̀ pé àwọn strategy tí wọ́n fẹ́ máa lò yìí, old school ni. Káwọn generation tó wá tó lọ, àwọn ni ó lè lò fún tó máa jẹ. Kò ń ṣàwa generation sí i tó jẹ́ pé ó ń dún lórí wa bí àrà.
Èyí tó ṣe tó náà ti ṣe tá tó gbé wa mọ́ra, tó gbogbo wa títí títí, ẹ wá bá mi bèrè lọ́wọ́ sí ẹ̀sà, ó ní iye tá a fún direct.
Kò ní dáa fún ẹ, kò ní jèrè ọmọ tí o bá bí. Gbogbo ọmọ tó bá wù kó bí láyé ẹ, kí gbaná ló máa ba ayé wọn jẹ́. Kí gbaná tí wọ́n yá yìí mú, òun náà ló máa ba ayé wọn jẹ́. Bí o ṣe rò pé o lè fi ẹnu fi bá Chief Sunday Igboho jẹ́, tí ó bá tẹ̀ ṣe pé wọ́n yá yóò lọ́pọlọ, kí ló ti sọ nípa Ìgbòho? Ó ti sọ tó worst jù báyìí lọ nà, tó jẹ́ pé kàkà kí àwọn èèyàn padà lẹ́yìn bàbá yìí, wọ́n tún tẹ̀lé sí ni. Ó mọ̀ pé character assassination ìgbà kan ló ń work, format ni. Àwọn èèyàn ti já sí, wọ́n ti mọ̀ pé nísìnyìí anybody tó bá ń fẹnu ba irú Ìgbòho jẹ́ yẹn, fi ba irú Ìgbòho yẹn jẹ́, ó fẹ́ kill character wọn ni. So people are aware. Kí wọ́n lò gbọ́n, tó bá jẹ́ kó gbọ́n ni, wàá farabalẹ̀, wàá ó kọ́kọ́ jẹ́ pé tó bá tiẹ̀ fẹ́ farabalẹ̀ gan, kí gbaná tó mú ní lè jẹ́ kó farabalẹ̀, torí kò sẹ́ni tó mú gbaná tẹ́pára wọn máa ń balẹ̀. Òòrí tó bá fi máa wọ 70 sí, wàá bẹ̀rẹ̀ sí ní gbọ̀n báyìí, ó máa gbọ̀n báyìí, torí pé o ti fi gbaná fi ba ọjọ́, o ti fi ba ìbẹ̀rẹ̀ ọjọ́ ayé ẹ jẹ́. Kí irú yín lẹ máa darúgbó tán, tó bá wá ń pí àwọn fídíò tẹ́ ti ṣe àti audio, ẹ máa ṣe àmì mọ́ kọ́ dáríjì ẹ̀ kíní kan kíní kan, kì ìwọ náà kọ́ nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn ni. Ẹ̀pa ò wá ní gbogbo mọ́, o wò ṣùṣù kò ríyàn parọ́ mọ́, òun parọ́ mọ́ Gbòho, tó dẹ̀ mọ̀ pé gbogbo ilẹ̀ Yorùbá ló nífẹ̀ẹ́ Gbòho. Ó jẹ́ kó mọ̀ pé kò sí ìwọ̀n tó fẹ́ sọ fáwọn èèyàn nípa Ìgbòho, wọ́n ti gbọ́ lọ máa sọ fún ẹ. Bẹ́ẹ̀ ni Ìgbòho ò nídìí anybody, àwa làwa nídìí Ìgbòho. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, kí Ìgbòho tí ń gbègbè sí ayé wọn kọ́ Yorùbá Nation tó bẹ̀rẹ̀. Ìgbòho is not a millionaire, he is a billionaire in dollars. Kéèyàn tó worth billion in dollars, you think it's mọ́ínmọ́ín? Ṣé mọ́ínmọ́ín ló pè é? Ìgbòho ń dó ní gbaná kí o jáwọ́ ń bẹ̀.
Right, tí mo involve bẹ́ẹ̀, ó lè bá wa sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, inú wa náà dùn pé à owó ilé olùlé ẹ bá bèrè lọ́wọ́ gbogbo owó tá a dá sómìnira bó ló lọ.
Tí ò bá mú receipt owó yẹn jáde, kàjàkálẹ̀ àrùn kò ní ṣoríire. Receipt tẹ fi send owó sí Chief Sunday Igboho tó kọ wọ́n wà lórí ẹ̀, tí ò bá mú jáde, tó bá kún díẹ̀ kó gba ẹrí ẹ báyìí, àwọn tó ní ilé ayé wọn á gbọ̀n dànù, torí pé lórí burúkú obìnrin ni ẹ́. Yes, yeah, ṣé màá ní mi sọ bẹ́ẹ̀ ni? Àwa ti kúrò ní ẹni tó máa sọ̀rọ̀ tó máa lóhùn sọ bẹ́ẹ̀. Ah, Tégún bá ṣíléyà, bàbá kò sọ́nà bẹ́ẹ̀ ni bàbá o, kò sọ́nà mi tẹ́ ń lọ yẹn ni. Ẹ kì í ẹmu ẹran bí òrẹ́ ló pè é ni. Ẹ kì í ẹmu kò sínú ọ̀rọ̀ gbogbo mọ́. Ẹni tí ìjọba tó fi billions of dollars tí wọ́n fi lọ, tí wọ́n tún fi political post lọ, automatic wọ́n fi lọ, kò gbà. Òun ló wá tó dẹ̀ hàn sí gbogbo àgbáyé, tí gbogbo àgbáyé mọ̀ pé yẹ ṣé wọ́n fún lówó, kò gbà. Òun lẹ́yìn wá fẹ́ máa sọ pé ẹ dá owó kan. Ó kọ́ jẹ́ pé wọ́n tí wọ́n movement nígbà yẹn ni. Ìgbà tí movement kọ́kọ́ bẹ̀rẹ̀, táwọn kan náà fẹ́ dáwó fún Ìgbòho, kò kó wọ́n tí Ìgbòho sọ, Ìgbòho ní rárá, k'anybody má dáwó fún wọn. Gbogbo àwa tá à ń lọ sí rally, ó níye tí Ìgbòho máa ń gbé fún each each state, owó ara wọn, pé ẹ fi charter mọ́tò, ẹ fi ṣe oúnjẹ, ẹ ṣe omi, kẹra refreshment, minerals, coke, malt. Tá a bá lọ sí rally, wọn kò kọ́ lè fún each each group kì Ìgbòho lè fún wa ní 500,000, ìgbà mi 1 1 million, owó ara wọn, owó ara wọn. Èmi náà ní group, I'm also a group owner. Ìgbà mi wọ́n fún wa ní 500,000, ìgbà mi wọ́n fún wa ní 1 million. Nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ kẹgbà ẹ fi kérò wá, kẹgbà ẹ fi charter bọ́ọ̀sì wá, tá máa ṣe oúnjẹ, tá máa ṣe omi, tá máa charter. Èmi gbà mí wà tá máa charter bus 10, 15 buses, 10 buses, tá máa distribute sí each state. State mẹ́jọ, a lè ní kí mọ́tò mẹ́ta mẹ́ta tàbí kí mọ́tò méjì méjì. Ìgbà míì máa ń gba bus 21, 30 tó máa tò tẹ̀léra wọn, convoy. Tá bá fẹ́ lọ fún mega rally, tá bá fẹ́ lọ sí rally tó jẹ́ pé state ló organize ẹ̀, tó yẹ pé táwọn èèyàn bá fẹ́ dáwó fún Ìgbòho, Ìgbòho á ní rárá. Big man ní Chief Sunday Ìgbòho. Ah, tí ó bá ṣe pé nǹkan tó dé tí ó ní aró òun, irú yín yóò lè dé géètì Ìgbòho. Ìkìlẹ̀ fún ayékìlẹ̀ fẹ́ wá mú Dúpẹ́ Onítìrí gan, wọn bí ìyá ìyá ẹ̀ rí. Ìyá tó bí Dúpẹ́ Onítìrí, wọn bí ìyá ìyá ẹ̀ dá kó sọ pé òun fẹ́ wá sẹ́nu géètì Chief Sunday. Kí ló jẹ yó? Kí ló gbé mì? Ẹ́ kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ọkọ ẹ̀ Abíọ́lá tó bá wà láyé, tó tí Abíọ́lá ọkọ Dúpẹ́ Onítìrí tó bá wà láyé, kò lè dẹ́nà ọ̀nà Chief Sunday Igboho. Mo ṣẹ́ wọn ṣẹ́ mú mi ṣeré ni. Mo níyàn lówó, Ọlọ́run bu owó fẹ́yàn. Ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ nípò, ọ̀tọ̀ lágbára. Bẹ́ẹ̀ mo sọ fún yín, Abíọ́lá lè lówó ju Chief Sunday Igboho lọ, ṣùgbọ́n Chief Sunday Igboho níyì ju Abíọ́lá níwájú gbogbo ọmọ Yorùbá. Nǹkan tí Chief Sunday Igboho ṣe, kò tí sẹ́ni tó ṣe irú ẹ̀ lẹ̀ Yorùbá. Kò dìgbà téèyàn bá ní $100 trillion kí wọ́n tó sọ pé èèyàn lówó. Kò dìgbà tó bá sọ pé èèyàn ní $999 trillion kí wọ́n tó sọ pé èèyàn lówó lọ́wọ́. Yes, ta ló lówó? Olówó lẹni tó lówó, tó ṣàánú, tó kó àwọn èèyàn mọ́ra. Mélòó nínú àwọn ìyálàyà ti yín, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, ló lẹ́kọ̀ọ́? À kẹ́ ẹ lọ sára àdúgbò Gbòho ni, ẹ lọ sí Ìbàdàn, tájọ́ máa kó apá níwájú máa kú yanyan. Ẹ mọ èèyàn tó wà ní ìbànújẹ́ báyìí báyìí nítorí pé Chief Sunday Igboho sí ilé ni. Kí lẹ fi ṣeré yìí? Owó baba dání, ẹkùn ọkọ Fúlàní, ọmọjọmọlọ, ọmọnàmọpa, Ìgbòho òòṣà, general commander gbogbo ilẹ̀ Yorùbá, general actor, dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀. Ẹ má jẹ́ káwọn ọmọ Yorùbá tí èkánná bọ̀ yìí lára. Kẹ́ ẹ̀ mọ̀ pé àwọn kan wà pé tó bá kọ́ gbọ̀gbọ̀ kọ̀ dárúkọ gbowó lásán, òkòkò yìí wọ́n fẹ́ máa bọ̀ ń bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ kẹ́ ẹ̀ mọ̀ iye thousands of people tó ń jẹ lábẹ́ Ìgbòho everyday, not hundred, thousands. Ẹ mọ̀ iye àwọn ọmọ tí Ìgbòho fún scholarship ni.
From primary to university level. Ẹ mọ̀ iye ọmọ tí Ìgbòho mú ẹyẹ tó ṣú tọ́dẹ̀ wọ́n ní school láti primary school tó wọ́n dé university tó fi ṣe tán, tí wọ́n tún wọn lọ lóyìnbó pé kó lọ ṣe masters. Chief Sunday Igboho ní foundation tí wọ́n dẹ̀ gbowó lọ́wọ́ ẹ̀dá Ọlọ́run kan, tó jẹ́ pé òógùn wọn òógùn ojú Chief Sunday Igboho, òun wọ́n fi finance gbogbo foundation yẹn. Kútọ́nu tí wọ́n tún wà yìí, ẹ bàbá mi Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó tún ní iye ọmọ tí wọ́n tún sponsor. Bàbá ò sí nlé, bàbá tún wà nlé. Ẹni tó wò ṣùṣù tó fún gbogbo ìlú tó wà nínú. Tinubu kò máa ṣe wú ẹ. Tẹ bá lọ sí Bourdillon, Tinubu dá ń lo onú ẹ̀yìn. Fáṣọlá ò máa ṣe wú ẹ, Sanwó-Olú ò máa ṣe wú ẹ lẹ́kọ̀ọ́, Ráúfù Arẹ́gbẹ́ṣọlá ò máa ṣe wú ẹ, Ṣèyí Mákindé ò máa ṣe wú ẹ. Àdúgbò tí Chief Sunday Igboho ń gbé, wọ́n da ọ̀dà sí gbogbo ìlú yẹn odidi. Ẹ̀yin tẹ́ bá mọ ìyí tó pè ní Soka Kingdom, ìtẹ́ bá dé Ìgbòho Palace, ẹ kí ajé kú kalẹ̀. Ẹni tó fún gbogbo àdúgbò níná, ó táì gbogbo àdúgbò tó yíká tí a fi dé títì gbọ̀n, wọ́n táì gbogbo bẹ̀ tó dá ọ̀dà sí normal normal. Wọ́n dẹ̀ fún gbogbo ìlú yẹn níná, wọ́n dẹ̀ tún ṣe omi fún gbogbo ìlú yẹn. Kò sí pé ìwọ torí ẹ̀ àwọn agent tó máa ń báyọ̀ wálé, tó bá fẹ́ gbalé sínú àdúgbò Ìgbòho yẹn, ó wọ́n ju any other places lọ ní gbogbo Ìbàdàn. 100% security wà. Kó lè wo ló fẹ́ wájà sókà, àfi tó bá máa kó tiẹ̀ wá fún wọn. Number one, tó bá ń gbé sókà, 1,000 over 100, 1,000 over 100 security wà fún ẹ. Pé o kàn ń gbé ní sókà lásán, pé o kàn ń gbé ní sókà lásán, ẹ iná wà, everything wà, ọkàn ẹ balẹ̀. So pé o kàn ń gbé ní area tí Chief Sunday Igboho wà lásán, àà o. So bí mo ṣe ń sọ lọ, kì Ìgbòho kọjá wẹ́rẹ́wẹ́rẹ́ o, ó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Kò sí nínú ẹni tí èèyàn kan lè máa sọ̀rọ̀ owó, kò ní dá fún yín, kò ní dá fún owó yín.
Where is the money? Kí ni wọ́n fowó òun ṣe? Professor Anini jáde lọ́jọ́ sí obìnrin kan, wọ́n fẹ́ wá kó jà nígbà tó ń kó àwọn warriors jọ yẹn. Kí ni wọ́n fẹ́ ṣe ń gbà yẹn? Àní ká bẹ̀rẹ̀ ìjọba ara wa. Àwọn yìí ni wọ́n gbógun tiwa. CSI Ìgbòho Sunday tó ń pè ní Ìgbòho yìí, àwọn ni wọ́n di, àwọn ni wọ́n jẹ́ kí wọ́n bá gbogbo nǹkan tí ìyá yẹn jẹ, àwọn náà dì lọ́wọ́ mi. Àwọn ní kòkòrò tó ń jẹ̀fọ́ tó ṣara ẹ̀fọ́ ló ń gbé.
Ṣé ẹ̀ ń gbólóṣì?
So the God first tẹ́ ẹ̀ bá mọ̀, àwa mọ̀ tiwa o. Àwa ò dẹ̀ forí sábẹ́ anybody. Anybody ò sọ wá di kàlẹ́ndà. Àwọn tó ti sọ di kàlẹ́ndà ló mọ́ra wọn. Wọ́n sọ wá di kàlẹ́ndà. Ìlú ambassador wọn ti sọ di kàlẹ́ndà. Wàhálà
Ẹ̀pẹ̀lẹ́ yà kàlẹ́ndà.
Wọ́n ti bá tọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Àwọn tó bá ti di pé wọ́n gbé Yorùbá Nation dání lóòótọ́ àti lódodo, wọ́n á sọ wọ́n dáradára.
Òpònú ní ẹ̀wọ̀ ìyá ẹ̀. Ẹni tó bá gbé Yorùbá Nation dání lóòótọ́ àti lódodo, wọ́n á sọ di ẹjọ́. Má bínú o, ṣé ìyá yìí ṣó ń listen sí nǹkan tó ń sọ ṣá? Àbẹ́mi nìkan ni mò ń gbọ́ bẹ́ẹ̀? Ṣé ẹ̀ ń listen sọ̀rọ̀ tí ìyá yìí sọ ṣá?
Ikú foríjì ọmọ gbàgbà ọ̀dàgbà kò tí ì kú, ó dẹ̀ dárúkọ.
Ẹ̀yìn ẹgbẹ́ ni tó fi ń jẹ́rìí ọ̀rọ̀. Ẹ jẹ́ ń play ẹ̀, kí n play ẹ̀ lẹ́lẹ́ náà kí n tó sọ̀rọ̀.
Ó dẹ̀ sọ fún ẹni yẹn gbogbo àwọn nǹkan tí wọ́n lù sí, orúkọ ìyá ẹ̀, orúkọ àbísọ ẹ̀, gbogbo ẹ̀. Ṣe tó fẹ́ gbọ́? Ẹ ti gbàgbé ìgbà tí bàbá Èkìtì ń sọ pé orúkọ mi lọ́jọ́ sí? Ẹ ti gbàgbé? Mo sọ fún àgọ́ ọdún gbà yẹn, mo láwọn kan mú, mo ní wọ́n mú orúkọ mi lọ́bì kan.
Ẹnu ẹ̀ sílé ńgbà yẹn, ó dákẹ́. Ìgbà tí ìṣòro náà fẹ́ pakú, tó bá ṣòro náà fẹ́ pakú, á sọ̀rọ̀. So iṣẹ́ yìí ṣe ṣàìtẹ́ ṣe ìtẹ́ mo gbé fúnra, mo gbé fúnra, ibi tó ẹ fi sí, ó ti kúrò bẹ́ẹ̀, kò sí bẹ́ẹ̀ mọ́. So respect me is out of the door. A máa máa gbé fún gbàgbà yìí, kò dẹ̀ tí ì mọ anything. Ṣé àwọn tó ti bá ti mú jẹ́?
Kò wá ní dáa fún ẹ tó bá gbé fún. Wàá mọ̀ pé CSI bímọ tó pọ̀. Wàá mọ̀ pé gbígbé fún tẹ́yìn fẹ́ máa gbé fún yẹn, kàá wọ́n máa gbé yín ní live and direct. Okòrí media àwa wà. Èèyàn mélòó ló ń gbọ́ voice note orí burúkú tó ń ṣe? Àwa máa bẹ́ gbogbo life story ẹ, ká máa gbé wá fún ẹ back to back. Kò ní ṣoríire. Òun a lè mọ Ìgbòho. À ọmọdé ìyá yìí má láyà kẹ o. Ó ní kò ṣe báyà kó o, kìmúkùmù tó mu ló ń parọ́ fún un. Kìmúkùmù tó mu òun ló ń tì í. Àyàwó ló kù tí ó lè lọ fèsì Fúlàní, tí ó lè wá líìdì wa. Ìyá yín Onítìrí ghost tí ó lè jáde síta. Tó bá bí àlá ìyá Onítìrí rí, kó ṣe live video níbi tó wà, tí ọlọ́pàá ò bá ní gbé yọ yẹn. Gbogbo èèyàn ló mọ̀ pé Kòtónú ni Chief Sunday Igboho wà. Almost everybody ló mọ létí tí Chief Sunday Igboho ń gbé. Tó bá bí aláìyá ìyá Onítìrí tàbí tó bá bí aláìyá ìwọ àjàkálẹ̀ àrùn rere ẹ ṣe fídíò bí tí Onítìrí wà, kóhùn jáde tán, kò ní ṣoríire.
Tó bá lẹ̀ lọlẹ̀ Yorùbá gan, wọ́n á fojú ẹ̀rí mọ̀ bọ̀. Bẹ́ẹ̀ àtìyàwó àtòun àtọmọ, gbogbo wọn pápátá ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Ṣùgbọ́n ìfúnra ẹ̀ ló máa sọ, ó ní gbogbo àwọn tó di Yorùbá lọ́wọ́, wọ́n máa parẹ́ tìrantìran ní èpè ni ó máa láyè.
Ṣẹ́yìn ò tí wá ń parẹ́ báyìí? Ẹ̀yin tó jẹ́ pé kì í yá yín Onítìrí tó bá ń sọ̀rọ̀ sí, tipátipá ló fi máa ń rí 100 wò. Kèyàn 100 yẹn náà kẹ̀lẹ̀ rí kẹ̀yìn ara yín ni. Ṣẹ́yìn ò ti parẹ́ máyé? Àbí ṣé Onítìrí ò ti parẹ́ máyé? Gbogbo ilẹ̀ ti parẹ́ máyé lára o mọ̀ ọ̀. Tí ó bá kí ń ṣe àwa tí àwọn ayé nífẹ̀ẹ́ sí, tàjọ wọn bàbá wa ṣe Sunday Igboho, tí a tún wá ń sọ àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ, èèyàn mélòó ló mẹni tó ń jájà káyé táwọn ti dúpọ̀ náà sọ̀rọ̀ ọmọdé yìí? Ṣùgbọ́n Dúpẹ́ Onítìrí rí? Tí ó bá ń ṣàwà media tá à ń sọ̀rọ̀ yìí, ṣé o mẹ́ni tó jẹ́ Dúpẹ́ Onítìrí? Kó mọ Ìgbòho náà. Ẹkùn egunnugo, ẹkùn ọkọ Fúlàní, owó ọba dámì, kó owó ìyàwó adámì, kó bàbá dámì, ẹkùn ọkọ Fúlàní, òòṣà ọmọjọmọ lọ transformer àwọn mẹ̀kúnnù.
Wáǹdì lórí gbogbo iṣẹ́ tí.
Ṣòro àwọn tó sọ pé wọ́n ń dúró de Ìgbòho yẹn, ó máa wá yà ẹ́ lẹ́nu pé tí bàbá wa ṣe Sunday Ìgbòho bá wálé láìpẹ́ yìí, kì í dọ̀bálẹ̀ ló máa rí wọn ní fídíò tí gbogbo wọn fi máa kí Ìgbòho. Ọ̀rọ̀ ẹ̀yìn Ìgbòho òòṣà, kí lẹ fi ń ṣeré lórí ètò yìí? O fẹ́ fẹ́yàn jẹ́rìí ọ̀rọ̀, kó wá ń fi criminal rapist ló fi ń jẹ́rìí ọ̀rọ̀. Kẹni tó yẹ pé gbájú ẹ̀ ló ń ṣe, kíkú foríjì, gbájú ẹ̀ ló ń ṣe 419 ní. A rapist, a scammer tí wọ́n mú tó já sí wòwò tọ́nà tí wọ́n fẹ́ pa ṣe bó sọ pé òun ní máa lù lára káwọn tọ́nà òkọ́ má sì wà láyè tó ń ṣe dáadáa. Ẹni tó ń pera ẹ̀ ní babaláwo tó yẹ páàrí ní rálì, tó bá ní kó wá rálì, á ní à ń pòwò lè jẹ́ kí ọta kan wọ́n wá lọ bà òun, pé òun ò lè jẹ́ káwọn ọlọ́pàá kan wá máa dà òun láàmú. Àjàkáyé orí lórí burúkú tí ó ń sọ̀rọ̀ yìí, kò sẹ́ni tó rí rí o, kò sẹ́ni tó rí rí. Kí bẹ̀lú ẹkẹ́ ti mọ̀ pé gbogbo yín ti parẹ́ máyé lára, kò sẹ́nibọ̀dì tó ń wò yín mọ́. Èèyàn mélòó ló ń wò yín? Kó má dàbí pé àgbọ́ nǹkan tó sọ ni mo ṣe jáde síta nísìnyí báyìí. Àti wá rí pé yìí náà ti confam pé ẹni títí Chief Sunday Igboho bá ti fọwọ́ sí nílẹ̀ Yorùbá pé kò lè bọ́ sí. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀.
Èèyàn tó fi tó fẹ̀mí ẹ̀ la, even gan bàbá, even gan olùgbàlà wa Jésù Kristi ẹ tó kú fáráyé, ṣé a sì máa gbé ṣùgbà fún dọ́là nǹkan tó ti kú nìyẹn o? Ká máa sọ pé ẹni tó wà láyé kó wá ní ká má gbóṣùbà fún, then you are crazy.
Tí CSI ń ṣe ní kọ̀kọ̀ sí Yorùbá, sọ́mọ Yorùbá, ló máa ṣẹ lórí gbogbo bẹ́ẹ̀. Ọlọ́run máa fi dá lẹ́jọ́. Bó ṣe máa rí nìyẹn. Wọ́n máa sá sábẹ́ kínní, máa dá kan ẹ ṣe wá gbọ́ sí. Ṣé ìyá yẹn ló fi CSI sọ fi sí house arrest, àbí kí ni bàbá Akíntóyè ti sọ? Ó ló free. Wọ́n bẹ̀rẹ̀ sí ń parọ́ torí pé wọ́n ti ráyè ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin ọmọ Yorùbá. Àwọn ráyè wa ti wá wọlé lójú wa rà o. Ẹ̀yin tó ráyè ní ẹ̀lẹ́ o, ẹ̀yin tó kọ́ ní sẹ́yìn kínní, ẹ pẹ̀lẹ́. So àwa àwọn ráyè wa o.
So màá bó wípé ìyá ìgò ó ní nǹkan tó ń ṣe ní kọ̀kọ̀, nǹkan téèyàn ń ṣe ní kọ̀kọ̀, báwo ni ìwọ ṣe mọ̀ ọ́? Kó lòṣì aláròsọ, kò ní mùkúmu onígbaná. Ó jẹ́ tètè lọ fi gbaná tó múlẹ̀ kí ikú má kàrú ẹ̀ mọ́ ẹ lọ́wọ́. Tí ikú bá ká gbaná mọ́ ẹ lọ́wọ́, wàá gbẹ́wọ́nù kòtò ní olòṣì. Ah, voice note yìí ṣì pọ̀ and kíní yìí sì gùn gan. Ṣé ká kọ́ tiẹ̀ kí a fi ṣe show méjì? Ok, so kẹtùjọ́ ìwà padà nísìn, ẹ bá wa pé kó lọ viral, kó lọ dáadáa. God bless you all. Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alogun Masika, aka Mass Gloria for the Good Leaders. I love you all. Mwah.